Adébùsọ́lá dìde kójó, ọmọ Adékẹ́yẹ dìde kójó. Adébùsọ́lá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kókórè o, ọmọ Adékẹ́yẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kókórè. Kórí inú rẹ̀ má bà tòde jẹ́, kí wọ́n má ṣe jákó bàtà fẹ́gbẹ́. Adébùsọ́lá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kókórè. Adébùsọ́lá jíire o. Faith jíire lóde tó ní mo wá bọ̀ dúpẹ́. Ìbà náà lè borí ìbà fọlọ́ ọmọ bọba tó ní máa rí wí. Ọba lánàá, ọba lónìí, ọba níwòye ọ̀la. Adébùsọ́lá, dákun mọ́ gbọ́ dídùn ẹnu mi ò nílò níjẹ́ ní abẹ lọ́wẹ̀. Bẹ́tí rẹ̀ bá ń jábọ̀ ní òmò mi nǹkan, màmá rẹ̀ ló rán mi wá bí. Màmá rẹ̀ ní kí n kẹ́ ẹ kó pa àṣeyẹ ó sì kórìíre. Faith Adébùsọ́lá ọmọ Adékẹ́yẹ. Màmá rẹ̀ Ọláyínká Àbẹ̀kẹ́ni. Ó ní congratulations on your graduation, my darling daughter. Ó pé ó pa àṣeyẹ òkú oríire. Ó pògùn dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba, ọba tó jẹ́ òṣàṣeyẹ, ọba tó jẹ́ òṣàṣeyege. Adébùsọ́lá ọmọ Adékẹ́yẹ, ọmọ wọn ní Ṣàgá òkú máa ṣe mo wá kí. Princess ọmọ ọba ọ̀kangan sẹ́ẹ̀kan náà ni mo wá kí. Ọmọ eré owó, dákun mọ́ ọ̀gọ́ dídùn ẹnu mi. Ọmọ eré owó tí kò ní gbàgede, ọmọ ẹ̀gbá òtònà, ọmọ Adékẹ́yẹ Adébùsọ́lá o. Ilé yìí ilé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ, ọmọ ẹsẹ̀ tọrọ tó jẹun. Ọmọ abẹ́rẹ́ mẹ́ta ìṣàgádá fún ọgbọ́n dídùn ẹnu mi Adébùsọ́lá. Ìkọ̀ọ̀kan ìkànnù nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ìkan tó kù la fi rọ́gbà aṣọ fún egúngún, ta fi rọ́gbà aṣọ fún ọba, tá a fi ránṣọ fún ìjòyè. Ẹ̀yin lọ́ máa fọ̀sọ̀yìn ìjagun ọba. Ilé yìí ilé àwọn bàbá rẹ̀ Adébùsọ́lá. Adúdúmọ́ra àdó arẹwà lóbìnrin. Tẹ bá gbọ́ Brain with Beauty, Adébùsọ́lá ni. Màmá rẹ̀ ló ní kí n kẹ́ ẹ pé congratulations. Ó ní you have always make me proud, my darling daughter. Ó ní lágbára ọlọ́wọ́ ọba, ó ní mọ̀ bànújẹ́ nílé ayé. Ó gbòkè òkè sálọ ó máa lọ lágbára ọlọ́wọ́ ọba. Ó ní mọ́ achievement náà ni. Mo tún wá fẹ́ bá ọ̀yálé mọ̀mọ́ rẹ̀. Ọmọ ìjàmọ̀ lódì nínú ilé àwọn màmá rẹ̀, ọmọ epo ń pọ̀ ròrò. Ọmọ ọ̀sán òtẹ́ ni mo wá kí. Ọmọ eléwé tó tó tọ́ ọ̀nà jàmọ̀ náà ni. Kò lè ṣẹ̀sán ọmọ ẹni rẹ̀ mọ́. Ọmọ àtòrí Ọ̀jàjà, àtòrí Ọ̀jàjà lórí òpó. Ọ̀já ní kí ní ṣẹlẹ̀ lẹ́yìnkùlé òun. Ọmọ òróyè Ìbàdàn, ọmọ Ẹ̀gbá. Ẹ̀gbá Olùsàbí, ọmọ àgbò ìgbàkàlà. Ilé yìí ilé àwọn màmá rẹ̀ ní Adébùsọ́lá, dákun mọ́ gbọ́. Olùsàbí nínú ilé àwọn màmá rẹ̀. Lákẹjọ bí níyàn ọmọ sẹ́rẹ̀ tí mú mi kíkan sálẹ̀ ọ̀rọ̀ wa dùn yùngbà nílé yìí. Adébùsọ́lá ọmọ Adékẹ́yẹ, lágbára ọlọ́wọ́n ọba, iwájú iwájú sálọ máa lọ, ó nírèlẹ̀ nígbà kankan. Gbọgbọrọ sálọ wọ́n yọ torí lọ, kò sí bó o ṣe lè pẹ́ ní ayé tó. Àwọn òbí rẹ̀ ò ní mọ̀ sáré ọmọ, òbí rẹ̀ ò ní fojú sunkún ọmọ, ìyá rẹ̀ ò ní mọ̀ bànújẹ́ nílé ayé. Òun ló ní kí n kí ọ. Ó gbé ọmọ nìyí, ọmọ nìdẹ nílé ayé. Ó gbé mọ́ nání ọmọ. Ìyá rẹ̀ Ọláyínká Àbẹ̀kẹ́ ní òun appreciate rẹ̀, òun cherish rẹ̀ gan ni. Ó ní thanks for making mama proud, ọmọ mi, ọmọ tó níyì. Ó ní kí n kẹ́ ẹ pé congratulations on your graduation, ọmọ mi dáadáa. Ìyá rẹ̀ ló ní ìwọ mọ̀ ṣe yí fún ọ. Màmá rẹ̀ alálùbáríkà Ọláyínká Àbẹ̀kẹ́ ló ní kí n kí ọ. Ó ní òkú ọdún òsì wá ṣeyẹ bẹ́ẹ̀ mọ̀ mi ṣe bẹ́ẹ̀ ń gbóhùn ẹnu mi.
Ìsìlámíyà akéwìlé mi jọmọ gbọ́tẹ̀rẹ̀ yọ bí ọ̀wọ́ lẹ́yìn eré pa bí ẹmu. Mo gbọ́ tún dọ̀jọ́ mi, ó dọ̀jọ́